Sunday Igboho èèyàn dáadáa ni, kì í ṣe èèyàn burúkú sèmi. Àjọ wà ní Mọ̀dákẹ́kẹ́ ni láti kékeré láti jọ wà níbo sàlájọ́ máa ń gbé, àjọ máa jẹ, àjọ máa mu ni. Ńgbà tí gbogbo ẹ̀yí gan tí mo lọ Ìbàdàn tí mo pàdé ẹ̀ ní Ògùnpa, lónìí Dayọ̀ ọ̀rẹ́ mi náà sì ní Sunday bóò ní akújọ́ mẹ́ta. Ó ní mo ní kí lè wá ṣe, mo ní kò sí nǹkan kan mọ́, mo wá Ìbàdàn. Ó sì kọ́ bàkó fún mi ₦10,000, mo sì fi ń ta ráìsì, mo fi ń tẹ̀wà títí tí mo fi wá dúró dé ìní ìsìn yìí. Ó tí mo kú òǹbàdàn, kò ṣe burúkú sẹ́mi, kò ṣe rádaràda nínú ìlú Mọ̀dákẹ́kẹ́, àjọ mọ́ rìn ni, kò sí wàhálà. Kọ́ lọ́ọ̀bà mi ó ṣàánú gbogbo wa ní o, mo ti dé yín.
Sunday Adéyẹmọ tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Sunday Igbòho Májàsọ́lá, díẹ̀ rèé nínú àwọn ìtàn rẹ̀ nígbà tó wà ní ìlú Mọ̀dákẹ́kẹ́. Iṣẹ́ ọ̀kadà, mẹkáníìkì ọ̀kadà ló yàn láàyò. Ọ̀kan rèé láwọ̀ra àwọn ọ̀rẹ́ tí wọ́n jọ ń ṣiṣẹ́ mẹ́kò láyé ìgbà náà.
Àjọ wa ní ìsìn ó lé ní 30 years tá a jọ wà. Ṣọ́ọ̀bù tí mo wà báyìí, àjọ ń sẹ́mbẹ̀ ń gbà yẹn ni. So àti yàrá kan nínú yàrá kan náà lájọ ń sùn. Lẹ́gbẹ́ tó bá fẹ́ travel àti daddy mi, aṣọ mi láyé ṣe sílíkì Ronaldo wọ̀ ni ó tún lọ sí àjọ dáàdì náà jọ sí báyà bàdà àbí gbòòwò gbogbo gbà yẹn. Tó yẹ gbogbo àbúrò mi gan wọn ló ṣe kí ni ló kó mọ́ra sẹ́yìn gbogbo kì í ṣe jàgídíjàgan èèyàn kankan rárá. So nígbà tó di gba ogun gan 97 gan tí mo wí Sunday Igboho, ọmọ pé tó bá súnmọ́ ní bó mo ṣe mọ Sunday Igboho, mo ní àjọ tó kékeré ni tó Sunday Igboho ọdẹ ọdẹ nice kí Igboho tó yẹ gbogbo àbúrò mi gan, ọjọ́ kóra wọn gan, ọjọ́ kóra wọn mọ́ra ni. Táìmù àyà jọ wà ní ilé ọ̀dọ̀ ń bẹ̀, àkekèé kan náà ó sì mú àkekèé, ọdẹ mú àkekèé, ọdẹ àkekèé tù ní o, ọdẹ mú, ọdẹ sọ àkekèé tí òye rẹ̀ tẹnu, ọdẹ ń jẹ́ agbọ́dẹ wò pé kí ni bọ̀bọ̀ yìí, kí ló mí o, àjọ lọ́mọ yìí o. Àtìgbà náà mo ti ń ṣe kí ni mo ti ń jí Sunday Igboho. Sunday Igboho ọ̀nà gidi ọ̀sán ọmọlúàbí. So kọ̀ǹsẹ̀ Sunday Igboho wà ní ọjọ́ tí lónìí lágbá ọlọ́ọ̀tún sílẹ̀ lágbá ọlọ́tún láì 30 years àti Sunday Igboho àjọ àwọn ọmọdé kẹ́ni nbí ṣọ́ọ̀bù tó ń wáyé gangan gangan ibi àtijọ́ ń ṣe iṣẹ́ mẹ́káìkì máa sìn ní Sunday Igboho.
Ẹ dẹ̀ sú ọ̀pẹ ibi tí ẹ wà yìí ní Sunday Igboho wà nígbà tẹ́ jọ sí ọ̀kadà.
Ah, Tó sú ọ̀ gidi.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ pé kì í ṣe sí ọ̀kadà ní ṣe Sunday Igboho.
Ah, kò sí ọ̀kadà ni o, kò sí ọ̀kadà.
Ó ń tún machine ṣe ni.
Ó ń tún ṣe, engineer gidi ni.
Ẹ mọ Sunday Igboho dáadáa?
Dájúdájú, tọ́pọ̀ ṣíṣe kéré.
Ajẹ́ pé tóun gan bá wò yín báyìí, ó da yín mọ̀.
Ah, ọmọ mi bàjẹ́. Tó bá ti gbọ́ wàhídì lórúkọ tèmi, ẹ̀gbọ́n Wàsíù, ẹ̀gbọ́n Láìsí. Tó wàhídì lórúkọ tèmi, ọmọ mi Sunday Igboho, ọmọ mi bàjẹ́. Sunday kì í sì fọjú commonize anybody. So Sunday Igboho àti daddy rẹ̀ àti daddy tiwa, nǹkan kan náà jọ ni wọ́n.
Ọ̀rẹ́ ni wọ́n.
Ọ̀rẹ́ jọ ni wọ́n. So àwọn náà wá lọ́tẹ̀lẹ̀ Sunday, lọ́tẹ̀lẹ̀ daddy tèmi láti bò wá sí ibi ọ̀dà ìta wa gbẹ́rẹ́ là ń gbé daddy wa ń gbà yẹn.
Ok, Sunday Igboho tẹ̀lé daddy yín wá láti Ìgbòho ni?
Bẹ́ẹ̀ ni.
Kí ni daddy yín lọ́mọ ṣe ń gbòho ń gbà yẹn?
Wọn àti di Sunday, daddy Sunday Igboho àti daddy tèmi, wọ́n jọ wà ní àgbàjọ náà méjèèjì. So wọ́n jọ máa ń lọ, wọ́n jọ máa ń bọ̀. Ibẹ̀ náà tó láti fi Sunday Igboho wọn fi lé tán fi fún daddy tàwa.
Iṣẹ́ wo ni daddy tẹ̀yìn ń ṣe láti ilẹ̀?
Iṣẹ́ àgbẹ̀ ni daddy tèmi ń ṣe, wọ́n dẹ̀ tún ra kòkó.
Iṣẹ́ bàbá Sunday ńkọ́?
Bàbá Sunday, àwọn ìṣègùn ni.
Oníṣègùn ni bàbá ẹ̀.
Oníṣègùn, bàbá oníṣègùn, bàbá tó lágbára.
Nígbà tó wá mú Ìgbà tí Sunday Igboho wá sí ìlú Mọ̀dákẹ́kẹ́ tán, mo dé ìlú Mọ̀dákẹ́kẹ́, yóò ti tó bí ọdún mélòó báyìí?
Ah, Sunday Igboho ó yẹ tó 30 years ago tó ti wà tó tà mọ́ sọ, èmi tí wed mi tí marry ń bá yẹn. Inú yàrá kan la jọ sùn kò tá gbà tí bá ń lọ sí daddy máa jọ ń travel, aṣọ mi ni wọ́n wọ̀, ìdúná sì máa wọ aṣọ rẹ̀. So Sunday kì í ṣe Pàápàá kó sì fún tí ń ti dáadáa láti Ọlọ́run.
Ìṣoníjàgídíjàgé. Àdúrà yìí sì ni pé kọ́lọ́run bá wa tú sílẹ̀.
Lágbára Ọlọ́run, bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ báyìí, Ọlọ́run dẹ orí tù sílẹ̀ láti Ọlọ́run, Ọlọ́run bá ń tú sílẹ̀.
Nígbà tí mo kúrò ní Mọ̀dákẹ́kẹ́, èmi tí ẹ̀ ń wá ibi tí wọ́n ti máa tajà ní Ìbàdàn lógùn pa, mo bá lógùn pa láàrin ibi tí wọ́n ti ń ta parts. Mo bá ní mo fẹ́ máa ta nǹkan níbí ìnáwó, bá ní ọmọ bo ní mú, mo ní Mọ̀dákẹ́kẹ́. Mo sọ ní mẹ́rin ní Dayọ̀. Ah, mo dé Sunday, mo láàkújọ́ mẹ́ta, mo ní bí mo mọ̀ wá ibi tí ti máa ta ráìsì ni. Ọba sì ní kí n dúró ní ibi, ẹ jẹ́ kó máa tajà wá, mo sì ń gbé wá. Ńgbà òjijọ́ kan, mo ní kò sówó lọ́wọ́ mi, ó sì kọ́ bá kò fún mi ₦10,000. Mo sì ń tajà mbẹ́ títí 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 tí mo fi kú òǹbàdàn. Máa ń kú òǹbàdàn gan. Kódà ọmọ pera tí ó kì mí o, bó ń lé o, bó ń gbogbo ẹ o, gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀, àwọn ẹ̀gbọ́n mi, Sunday, gbogbo wọn, gbogbo wọn ní máa béèrè lọ́wọ́ mi kí a tó mọ́ ríra mọ́.
Nǹkan kó tó di pé kúrò
Kó tó dé pé wọ́n kúrò ńbàdàn, àjọ máa sọ̀rọ̀, àjọ máa ṣe gbogbo ẹ̀ ní.
Irú èèyàn wo lẹ mọ̀ sí? Aláàánú èèyàn ni?
Aláàánú èèyàn ni o.